الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما. وما زادهم إلا إيمانا وتسليما. أعانكم الله.
خير إن شاء الله. خير إن شاء الله. الحمد لله. الحمد لله الذي خلق الإنسان وعلم بالقلم وأرسل نبيه محمدا صلى الله عليه وسلم بالعلم النافع رحمة للعالمين. أشهد أن لا إله إلا هو، شهادة من يرجو رحمته ويخاف عقابه، ثم أصلي وأسلم على المبعوث رحمة للعالمين، نبي الرحمة، نبي التوبة، أبي القاسم. اللهم ربنا صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ọpẹ́ ni fún ọba tó síwájú mùsùlùmí.
الحمد لله.
A ń tọrọ àlékún ìkẹ́ láti gẹ̀rẹ̀ fún annabi sallallahu alaihi wasallam, ẹni ọba dẹ́dàrán láti bá máa jẹ́kẹ̀ fún gbogbo wa.
صلى الله عليه وسلم.
Allah bá ní sàlékún kí annabi wa, bá ní sàlékún ọlá rẹ̀.
آمين. وسلم.
Ó kí àwọn aráalé rẹ̀ tí ó bá sí Islam, ó sì kí àwọn sọ̀hábà náà, ó tún wá kí àwọn kan pẹ̀lú wọn nínú àwọn tó kẹ̀ pẹ̀lú annabi, mọ́yọ̀ wá lẹ́m̀bẹ́ o.
صلى الله آمين.
Bàbá wa àti ìyá wa, mọ́yọ̀ wọ́n lẹ̀ kó mi kẹ́ o.
آمين.
Àwọn àfá wa, àwọn ọmọ kí wa, mọ́yọ̀ wọ́n lẹ̀ kó mi kẹ́ o.
آمين.
Àwọn aya wa, àwọn ọmọ wa, mọ́yọ̀ wọ́n lẹ̀ kó mi kẹ́ o.
آمين.
Àwọn ọ̀rẹ́ wa, àwọn àna wa, mọ́yọ̀ wọ́n lẹ̀ kó mi kẹ́ o.
آمين.
Àwọn bí ọ nínú ọ̀dà nìkan sí rẹ̀, gbogbo àwọn àfá wa pátá tí wọ́n ti kọjá lórí ẹ̀pẹ̀ wọba dẹ́dà, tí wọ́n ti bọ́ sọ́dọ̀ rẹ̀, mọ́sà bá ní sí kún sinmi fún wọn.
آمين.
Àwọn tó ṣẹ́kù nù wọn, jẹ́ àrí wọn pẹ́ o.
آمين.
Allahumma arham ulama'ana ahya'an wa amwata.
آمين.
Ya arhamar rahimin. Kí a má bà gbọ́ lásìkò púpọ̀, mo ń fi àsìkò yìí tún tọrọ àmójúkò àti ìyọnú ọba dẹ́dà fún bàbá wa àgbà ní Mádùl Arabi. Kọba dẹ́dà kọjọ kọba ní gbàgbọ́ wọn, kọ́dákun kó sì kú ní sinmi fún wọn.
آمين. آمين.
Tí è bá ṣe wípé inú wa ń dùn, tó sì jẹ́ wípé àmì Ọlọ́run ọba kọ́ mọ́ mọ́ wa kó lójú ọ̀nà kọ́lọ̀kọ́lọ̀ rọ̀súlù, àbá máa sọ pé Ọlọ́run bá ní lékún ìkẹ́ wọn. Ṣùgbọ́n tó àbá ti rí náà sù látọ̀dọ̀ ṣáárì pé lágbájá báyìí wọ́n ti ń kẹ́, a máa ṣàdúrà náà ní pọ́bọ̀ adẹ́dà kọ́bá ní kẹ́ wọn, torí tó bá ti dájú ní ọmọ ń sàlékún rẹ̀. Iná fi máa ń sọ gbogbo pé Ọlọ́run bá ní kẹ́ wọn, bá ní kẹ́ wọn.
آمين.
Inú ọkàn wa balẹ̀ pọ́ kẹ́ wọn, ṣùgbọ́n ta àbátà náà bidhalik, a tún máa lékún ládùá fún wọn. Àti gbogbo wọn àti gbogbo àwọn àfáyẹ̀sìn bẹ́ẹ̀ tí wọ́n ti bọ́ sọ́dọ̀ ọba dẹ́dà ní ìlú ìní àti lúmi tí ìka gbogbo ayé, mọ́sà bá ní kẹ́ wọn.
آمين.
Ní ìjókòó, àfáà mi, ustazu mi, àwọn ní ń bẹ ní ọwọ́ àlàáfíà mi. Ọlọ́run jẹ́ kí rí pẹ́ o.
آمين.
Má jẹ́ kọ́rọ̀ yán dàrú.
آمين.
Nínú àwa táwa náà rí táà fi sápadà ilẹ̀ yìí náà wà, Ọlọ́run dákun, Má fàgàgà yín yà o.
Àmín.
Ní ayé ń bí, má tọpinpin yín o.
Àmín.
Ní gbangba alìkíyàmá, má tọpinpin yín o.
Àmín.
Má jẹ́ hásọ́wà àlàáfíà.
Àmín.
Mọ́nà sáàsọ̀ jẹ́bẹ́ tí ìbá sí gbàtà rẹ̀ ìdé, Ọlọ́run má jẹ́ hásọ́wà àlàáfíà.
Àmín.
Ọlọ́run dákun, gbogbo gbàtẹ́ bá wá ń gbàwẹ̀ fọba dẹ́dà, má jẹ́ sínú léṣù.
Àmín.
Wọ́n bá fa tí a ń forí ẹlẹ́dẹ̀ mú kọ. Àwọn èèyàn wá ń bínú pé kí ní bá débi elépa sọ́kọ́lọ́ ọlọ́nà wà ní kò ní understanding sí mọ́ ní ẹgbàwẹ̀ fún.
Àbí?
Kò sẹ́jọ́ orí nǹkan mí jẹ.
Ọlọ́run.
Ọlọ́run manáfíkì kò ní máa gbìjà yín, yọ́ ma bá nǹkan jẹ́ sí ní ẹ̀sìn bí yẹ ní ṣe.
Yẹ̀yẹ́ ní ń ṣe. Naam.
Nígbàtí àdájọ́ ẹ̀wọ̀n fẹ́ tó kí klọ́kì 55 years, wọ́n wá fún ní 50 years. Mọ̀nàfíkì rẹ̀ nígbà oní èdè tí ó máa jẹun ọmọ. Nígbà oní èdè àwọn tí ó dúró tọmọ gẹ́rẹ́ sí jẹun ọmọ. Bọ́bá wá dé ní 105, ṣé wọ́n ní máa lọ ẹja fún? Ọlọ́njọ́ járe, mọ́jì mọ́nàfíkì, mọ́jì ògbìjà yìí o.
Àmín.
Ọlọ́njọ́ dákun. Mọ́ wá kí ṣé omi àgbà ìnádàláfà. Ẹni mọ́mọ̀ kò mọ́ máa ń kí lọ́dọ̀ àfáì, ṣùgbọ́n mo fẹ́ sọ fún ara mi, wa rajulun tayyib, tayyabaka Allahu hayyan wa mayyita.
Àmín.
Kọ́lọ̀wọ́ jẹ́ ọkọ̀ dákun. Àti gbogbo àwọn tọ́lábà ní Jami'a Abuha tó jẹ́ wípé ìntẹ́sí ó wù àwa lórí o, wallahi ó wà lórí, in tó sì jò wà lórí ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀. Gbogbo yín ẹrẹ́rìn lọ sí mamlaka ní ẹ̀ ní sọkún wálé.
Àmín.
Ẹ̀ ní gba ẹ̀wọ̀n padà sí Nàìjíríà.
Àmín.
Ẹ̀ ní gbọ́ sítù padà.
Àmín.
Wọ́n ní òrùjútu ẹ̀ ọ̀rọ̀ agbó ní kíní.
Ọlọ́run jọ̀ọ́.
Ẹ̀ ní padà lé.
Àmín.
Khaibin, ẹ̀ ní padà lé ní khaibin.
Àmín.
Mọ́ wá kí gbogbo zumala'i at-talaba, àwa àti nǹkankana àwọn àfáàrí níkalẹ̀ tí a jọ wójú rí ọba dẹ́dà káàkiri. Kharajna min buyutina talibina ma inda rabbina mimma la aynun ra'at wala udhunun sami'at wala khatara bi bali ahadin min al-bashar. Wannan ne ta turi ẹ̀ jáde nílé. Wa ma aqdamana hadha al-majlisa illa talabul ilm. Tó jẹ́ wípé gbogbo ẹni tí bá ti ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo ìgbà, ó ń bẹ nínú àwọn tó bá dẹ́dà yọ́nú sí, ó sì wà lójú ọ̀nà ọba dẹ́dà. Mú kí ọba dẹ́dà ọba ń kí. In tí wọ́n ní kí n sọ̀rọ̀ nípa rẹ̀, ó jẹ́ nǹkan tó dàbí ìgbà tí a ní kéèyàn wá búra rẹ̀. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa tahammulu wa sabru fi talabihim al-ilma ash-shar'i, ẹni tí a máa ní wọ́n sọ nínú àwọn akọ́láfù yìí, wọ́n ní wọ́n wá búra rẹ̀ mú. Wa yattadi'u hadha idha bada'tu asuqu lakum akhbarahum, tó jẹ́ wípé tí èèyàn bá jíndò, èèyàn fẹ́ máa ṣe èméjì, ṣùgbọ́n tí n bá ti ń sọ̀rọ̀ kọ̀ọ̀kan tán tó tóbi, nǹkan kan lẹ́ẹ̀mà bá mi fi parí ẹ̀, ń wà tú orin nígbẹ̀yìn, ṣùgbọ́n ma bá ń sọ wípé matu wa ghuyyiba fi turabi shukhusuhum.
ماتوا وغيب في التراب شخوصهم.
Matu wa ghuyyiba fi turabi shukhusuhum.
ماتوا وغيب في التراب شخوصهم.
Wan-nashru miskun wal-'idhamu ramimun. Wan-nashru miskun wal-'idhamu ramimun.
والنشر مسك والعظام رميم. والنشر مسك والعظام رميم.
Kò gbọ́dọ̀ escape mind mi. Àfáà mi ní àyè. Wallahi àfáà mi ni wọ́n. Ad-Doctor Al-Fadil Dr. Ismail Yunus. Ọlọ́njọ́, ọlọ́njọ́, ọlọ́njọ́.
يا رب. يا رب.
Bí èèyàn fẹ́ gan wí, bó tó yọ ẹ̀gàn kó ń bẹ nínú ojú tá a fi rí nínú Islam tọ́lọ ń sẹ́kù fún wa, wallahi dókítà jẹ́ kan bẹ́.
يا رب.
Ọlọ́run má jẹ́ wọn kú o.
آمين.
Ọlọ́njọ́, Ọlọ́run má jẹ́ wọn kú o.
يا رب.
Ọlọ́njọ́, Ọlọ́run má jẹ́ wọn kú o.
يا رب.
Má bá ń kíyèsí dókítà.
Àmín.
Wọ́n ń lọ, wọ́n ń bọ̀, má bá ń kíyèsí wọn o.
Àmín.
Má jẹ́ ọ̀rẹ́ wọn.
آمين.
Má jẹ́ orí wọn dàrú.
آمين.
Má jẹ́ wọn ṣìṣe.
آمين.
Má wà jẹ́ wọn hásọ wà jẹ́ àmù.
Ya Rab.
Ọlọ́njọ́, Ọlọ́run dákun, má bá ń kíyèsí wọn.
Àmín.
Wá jẹ́ wọn lábọ̀ rẹ̀.
Àmín.
Ọlọ́njọ́, jẹ́ wọn lábọ̀ rẹ̀.
Àmín.
Ọlọ́njọ́, jẹ́ wọn lábọ̀ rẹ̀.
Àmín.
Bàbá tó bí ìyá mi, Tí wọ́n bá dùn sí yàtà, àdúrà tí máa ń ṣe ni pé Ọlọ́run ó jẹ́ ọ lálẹ́. Ah, Dr. Ismail Yunus, Ọlọ́run jẹ́ wọn lálẹ́.
Àmín.
Ọlọ́dà ní kàṣì rẹ̀ bí haqqi la ilaha illallah. Matu wa ghuyyiba, à ní tí ìtúbáyìí ṣe ẹ̀yọ́ mọ̀ pé matu wa ghuyyiba fi turabi shukhusuhum.
ماتوا وغيب في التراب شخوصهم.
والنشر مسك والعظام رميم. والنشر مسك والعظام رميم.
والنشر مسك والعظام رميم. والنشر مسك والعظام رميم.
Àbúsásù àdàkí kọ́kọ́ tú kí kó fi lè máa tètè wá sí wa lórí pàtàkì tí fẹ́ lò. Àwọn tá a fẹ́ sọ̀rọ̀ wọ̀nyí máa tú ọba dẹ́dà mú ẹ̀mí wọn sọ́dọ̀. Wàgú ìbà ṣùhúsùn fi tọrọ. Gbọ́n gangan ṣe rí, ayé gbẹ́kòtò jọ́nà lọ́hùn, wọ́n kí ẹbọnú kòtò nítorí wípé súnnà Ọlọ́run ni. Kọ̀sọ̀kún ta fẹ́ dá. Súnnà ta ni ó?
Súnà Ọlọ́run.
Ara òun léwé, ẹ̀mí òun lẹ̀kọ́. Ya khadima nafsi kam tas'a li khidmatihi.
يا خادم الجسم كم تسعى لخدمته.
Ya khadima al-jismi kam tas'a li khidmatihi.
يا خادم الجسم كم تسعى لخدمته.
أتطلب الربح مما فيه خسران. أتطلب الربح مما فيه خسران.
أتطلب الربح مما فيه خسران. أتطلب الربح مما فيه خسران.
أقبل على النفس واستكمل فضائلها.
أقبل على النفس واستكمل فضائلها.
فأنت بالنفس، فأنت بالنفس لا بالجسم إنسان.
فأنت بالنفس لا بالجسم إنسان. فأنت بالنفس لا بالجسم إنسان.
Àwọn àfá yìí lọ, àwọn èèyàn sí wọ́n bí ẹ́ ṣe máa ń síyàn tó tọ́, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, والنشر مسك والعظام رميم. والنشر مسك والعظام رميم.
والنشر مسك والعظام رميم. والنشر مسك والعظام رميم.
Tí wọ́n bá ti ní á sọ̀rọ̀ wọn, ònùwánù rẹ̀ nìyẹn. Ìgbà tá a bá ti ń sọ̀rọ̀ wọn, ìmá sọ bí ẹsẹ̀ lògbèsí ayé wọn, miskun, a mọ̀ gbóòórùn dúndùn nú ẹ̀ bí tùràrí almisk. Inú kálukú ọmọ rò pé àwọn kẹlẹ́ ìsìwá yẹn rí báyìí. Wal idhamu ramimun, eegun wọn sì ti kẹ fún sínú sà. Ṣùgbọ́n ìròyìn wọn yuhyil qulub. Àwamọ̀ sùúrù, àtẹ̀mára, afárádà tí àwọn tí àwa jogún wọn, kọ́lọ́wọ́ sí àwa náà ní khayru khalafin li khayri salafin. Kọ́kọ́rọ̀ kò sí ajẹ́jẹ́ kọmísí á ní khalifu fún àsálàfù wa.
Àmín.
Ọ̀nà méjèèjì sọ́rọ̀ bá ti lò khalifu náà al-Qur'an, Àrọ́fù àti Maryam, èébú ni. Mọ́ sí á ní khalifu fún ọ, sí á ní khalafu dáadáa fún wọn.
Àmín.
Ìmà gbogbo wa ń wí lẹ́nu lónìí ni kò dí ọkàn wa. Ha ha àfààní al-ilmu afdalu matlubin fatalibuhu.
العلم أفضل مطلوب فطالبه.
Min akthari nnasi mizanan wa rujuhan.
ورجحانا، من أكثر الناس ميزانا ورجحانا.
Al-ilmu nurun fakun bil-ilmi mu'tasima.
العلم نور فكن بالعلم معتصما.
In rumta fawzan lada ar-rahmani maulana.
إن رمت فوزا لدى الرحمن مولانا، إن رمت فوزا لدى الرحمن.
Najatu wa fi الخير أجمع.
وهو النجاة وفيه الخير أجمع.
والجاهلون أقل الناس ميزانا.
والجاهلون أقل الناس ميزانا.
Ẹsẹ̀ lọ àkọ́fù.
والجاهلون أخف الناس ميزانا.
العلم يرفع بيتا كان منخفضا.
العلم يرفع بيتا كان منخفضا.
والجهل يخفضه لو كان ما كان.
والجهل كان، والجهل يخفضه لو كان ما كان.
Àjọgbà bẹ́ẹ̀ tóòtọ́ tí ó bá pè ìmọ̀ ní ìmọ̀ ọba dẹ́dà gbogbo ọmọ lọ́pọ́nlé tí ń ṣàǹfààní, nítorí pé sọ́nù ìparí Suratu Ghafir wípé falamma ja'atuhum rusuluhum bil bayyinat farihu bima indahum minal ilmi. In tí mẹ́rin wọn tí ó jẹ́ wọ́n gbà ń táwà níbí mú wáyìí, Ọlọ́run pè ní ma. Ó pè kí ni o?
Ó pè ní ma.
Ó pè ní ma. Farihu bima indahum minal ilmi. Gbogbo ma ọba dẹ́dà pọ́n wọn lé. Gbogbo tí a máa kọ́ láyé ẹ̀yin lọ̀gá wọn. Ẹnìkan ló mọ̀gbà. Àáfá Ibn Abdul Barri, Abu Umar, wọ́n ní ẹ sọ fún pé àti ẹ̀yin yóò ma tàrọ́fà ala nas láà i àkíkọ̀ láńsọ yàtọ̀ lìbí àfáwà bá ní kọrin méjì nínú Fadl Ilm tí a mú járọ̀ méjì ni. Ya talibi ilmi nabi Muhammadin.
يا طالبي علم النبي محمد.
Bẹ́ẹ̀ bá mara yí tẹ́lẹ̀, ma antumu wa siwakumu bisawa'i. Ma antumu wa siwakumu bisawa'i.
ما أنتم وسواكم بسواء. ما أنتم وسواكم بسواء.
Torí wa midadu ma tajri bi aqlamukum.
ومداد ما تجري به أقلامكم.
Azka wa afdalu min dami shuhada'i. Azka wa afdalu min dami shuhada'i.
أزكى وأفضل من دم الشهداء. أزكى وأفضل من دم الشهداء.
Gbogbo ẹ̀yin tẹ́ ìwá ìmọ̀ ìtọ́lọ ń fúnra Ànábì sàsàrám tó mú wáyìí, tó jẹ́ mọ̀ tí ń so ní mọ́lọ́m, tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn, tó jẹ́ mọ̀ sí Ọlọ́run Ọba, gbogbo ẹn tó bá ti ń wà nǹkan míì yàtọ̀ sí ìmọ̀ Ọlọ́run bí wí báyìí, ẹ̀yin àti ẹ̀yin ṣẹgbẹ́ o.
Ya Rab.
Kò sí ní rí bẹ́ẹ̀, àgbẹ̀ iwájú ilé ó ti jókòó ǹjọ́ jímọ̀ nílẹ̀ ẹlẹ́.
Ya Rab.
Kọ́dà kí máa mọ̀ owó kìsáwà kó wọ́n wọ́sọ 10 billion wá, ibo ló ti jókòó?
Allah. Ilẹ̀.
Tó bá ní wọ́n gbága fóun àmódì ni.
Ya Rab.
Tí wọ́n bá lọ yàtọ̀ ti dáadáa, ẹ̀yin lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀ o.
Ya Rab.
Ẹnìkan ní ṣé àti ẹn tí wọ́n kó ọ̀rọ̀ wálé ládùúgbò ọ̀dọ̀ wà tẹ́ pè kánsílọ̀, àà kánsílọ̀ bó àfáà ní tó sọ mí, ó ní chairman local government wà sí ọ̀tún ní gọ́ọ̀mù ní president nǹkan. Àní ma antumu wasiwakumu
bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i.
Ẹ bá ti yàtọ̀ sí ẹjùlọ ọ̀rọ̀ ọ̀wà yáwó èèyàn. Àáfáà ní gbogbo ẹ bá ti fẹ́ tako àjùlọ yín lórí ọ̀rọ̀ rẹ̀ kó náà máa bọ̀. Wàmìdàádùn máa Tajri bi aqlamukum.
ومداد ما تجري به أقلامكم.
Yíǹkì tí lọ tí ń bọ̀ tẹ́ fi ń kọ̀rọ̀ lọ́wọ́ bá lẹ̀, ẹjẹ́ wọn fún gbogbo ẹjọ́ tẹ́ fi ń kọ ayé Kùránì, ẹ fi ń kọ tafsir ẹ̀, ẹ fi ń kọ àdífì ẹgbẹ̀gbẹ̀, wọ́n fún sí inú ọmọlókun kan. Gbogbo tí ẹ pa sójú ogun Ọlọ́run tó lọ sí yọ̀nú sí ẹ̀jẹ̀ tó dà lára wọn, wọ́n fún náà jọ sínú ọmọlókun kan. Ẹ wá pé kí wọ́n nà síta káwò pé èwo lọ́lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run, èwo ló sì mà jù lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n bá gbé lọ, wọ́n bá gbé bọ̀, a bá rí pé ẹ́yìn wà ní dàdúmá tẹ̀jìrí bí àkólà Azkawa afdalu min dami shuhada'i, azkawa afdalu min dami shuhada'i.
أقلامكم.
Àwa rí pé
وأفضل من دم الشهداء، أزكى وأفضل من دم الشهداء.
Yíǹkì yí ó pure, ọlọ́lá ju ẹ̀jẹ̀ tó dà lára àwọn tó kú sójú ogun Ọlọ́run bá lọ. Kí pẹ́sẹ̀ntì ó wá sọ fáwọn wípé gbogbo táwọn ń sáyìn fúnlù àti táwọn nǹkan tí wọ́n bá fún yíǹkì jọ, ó lọ́lá, ó sì pure ju ẹ̀jẹ̀ tí wọ́n kú sójú ogun Ọlọ́run bá. Àwọn àfáà nìkan ni a ní. Jàmáà, sọ yẹ ká tó gbọ́rọ̀ eléyìí, wọ́n pè tí àkàn ní 250,000, kó o sì kọ̀yìn sí, kọ́ ọlọ́rọ̀ yíra ansẹ̀ ti 1.3. Àwọn tí wọ́n ti lọ yìí, àwọn wo ni wọ́n? Law su'ilna man hum, hum man hum.
يا رب.
Èmà ni wọ́n o. Uluwul himma, kéèyàn takú pé àní mọ́ ni, ìsì ní padà wọn ni. La'alli asuqukum ila khabari al-allama Ar-Rafi'i ibn Sulaiman, laysa min ashhari talamidhi al-imam Shafi'i, bal huwa ashharu talamidhi al-imam Ash-Shafi'i, wa huwa rawiyatu kutubihi bi Misr. Imamu Shafi'i nífẹ̀ẹ́ Ar-Rafi'i púpọ̀. Ìfẹ́ ìpọ̀ débi pé ọmọ kíwì sáré ìjọ kan. Fa'adahu al-imam. Imamu wa lọ rẹ̀ bẹ̀wò. Huzn lima yara min hali talibihi Ar-Rafi'. Faraja al-imam min iyadatihi talibahu bin man? Sulaimana. Afá padà lé, fabada'a al-imamu Shafi'i bi maradin li maradi talibihi. Mo fẹ́ sọ bí fẹ́ yẹn ṣe pọ̀ tó, afá bẹ̀rẹ̀ ààrẹ lójú ẹsẹ̀. Afá pè ìjọ kan, ó ní Rafi'i ó ti sórí rẹ̀ o, wallahi ma khadamani ahadun ma khadamtani. Pé mo lọ́mọ kí ó tọ́ lázàmà mi tó sì ṣe bọ̀yí pẹ̀lú mi, ẹ wo kẹ́lìmọ̀ tá àfáà lò, tó ṣe bọ̀yí pẹ̀lú mi, ó kò sẹ́ gbáwájú rẹ̀. Nígbàtí máa mú kú tán, gbogbo àwọn jẹ̀dínú mẹ́tẹ́bí mú Ṣáfì ní Mísírọ̀, òun ni wọ́n máa kàtíà ìmáàmù lọ́dọ̀ rẹ̀. Bó ló ṣe wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ mi tí rí sí. Kana Rafi'u bati'a al-fahmi sari'a an-nisyan.
يا رب.
Ṣe pé idha kana al-insan bati'a al-fahmi bati'a an-nisyan fa innaha biha. Àgbóra sí sọ́láwá. Wa in kana at-talibu sari'a al-fahmi sari'a an-nisyan fa innaha biha. Wa in kana bati'a al-fahmi Sẹ̀rí an-nisyan. Ìsẹ̀pẹ̀lẹ̀ akọ́sọ àbíkọ́ akọ́sọ. Fa idha kana sẹ̀rí al-fahmi sẹ̀rí an-nisyan fa innaha biha. Amma idha kana sẹ̀rí al-fahmi bati an-nisyan fa hadha afdalu. Èyí tó le jù lọ́lọ́ sí àfá wọ́n wá ń kí Imam Shafi àníyàn dá àfá àfẹ́kọ̀mọ̀ ọmọ kí ọmọ ilé kí o náà fẹ́ mà ní ọba ń kọ́ àfá kí o jọ náà kí o ní agbára. Imam Shafi wá ní isbir ukarriru alayka hadhihi al-mas'ala. Lọba tó masala sọ fún rọ̀fí láyéfà, ó rú sọ fún láyéfà ó ìpẹ́ mẹ́wàá 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40. فكرر عليه الشافعي المسألة 40 مرة لا يفهم. فخرج من عند الشيخ خجلا استحياء من الشيء. Kí yóò fẹ́ jọ bí ẹn pè lọ́nà mi. Ó dìde, ìbànújẹ́ mú. Ẹ máa wo àfáà rẹ̀. Fakhalla bihi al-Imam Shafi'i wahda. Imam Shafi'i bá bá níbi tó ti dorí kodò tí ń banújẹ́, Imam tó wá jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Èyí tó bẹ̀rẹ̀ sórí 40 ẹ̀ka ìǹkàmá. Imam bá tó bẹ̀rẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ hatta fahim. Nígbàtọ̀ wá gbọ́yé kan, Imam Shafi'i wá mú lọ́wọ́. Ya Rafi, law istata'tu an ut'imaka al-ilma la at'amtuka iyyahu. Tó bá jẹ́ pé Ọlọ́run ṣe rọrùn fún mi kí n pọ̀ ìmọ̀ tí mo mọ̀ kọ́ wá jẹ padà bígbà tí ànúyàn lókèlè àmàlà ìmà sí sí mẹ́fọ́. Àfá Ìlọ́wà di àfá àgbà tí gbogbo ayé ń sẹ́rí padà wà bá lórí madhhab Imam Shafi'i. Kódà gbogbo àwọn ọ̀rọ̀ tí Imam Shafi'i padà kú ọmọ nígbẹ̀yìn ọ̀dọ̀ rẹ̀ ní gbogbo ayé ti rí àṣírí in tó pí ọmọ. Wa qala Shafi'i fil Jadid tí wọ́n mọ̀ wítọ̀ ọ̀dọ̀ rẹ̀ ní Misra ló ń kálukú ti wá rí òdodo àwọn àlámàrí. Jama'a matu wa ghuyyiba fi turabi shukhusuhum.
ماتوا وغيب في التراب شخوصهم.
والنشر مسك والعظام رميم. والنشر مسك والعظام رميم.
والنشر مسك والعظام رميم. والنشر مسك والعظام رميم.
لو سئلتم عن الإمام محمد ابن طاهر، محمد رحمه الله رحمة واسعة، لأقولن لكم إنه لرجل بال الدم في سبيل طلب الحديث مرتين، مرة ببغداد ومرة بمكة، أو مرة ببغداد وأخرى بمكة. محمد بن طاهر ìmọ̀ Ọlọ́run ọba ni, kana rahalan wa jawwalan min biladin ila. Nínú èdè Lárúbáwá, lára àwọn gbólóhùn tí wọ́n fẹ́ kéèyàn máa lò máa, wọ́n fẹ́ ká máa lò báládù máa wọ̀, bìládù ni ìbájẹ́ ọkàn. Ẹmẹ́bìnú ló jẹ́ kí n lò bí mo ṣe lóhun. Àwọn òsáàsù ní ọlọ́pàá kéwùlà wọn, ọlọ́pàá tí mú yàn náà, bóyá èèyàn fóònù mọ́yàn lọ́wọ́, èèyàn yọ owó mọ́yàn lá, wọ́n wà. Àwọn ọlọ́pàá kéwù ní o. Kí ni ustazu?
Ọlọ́pàá kéwù.
Ẹ má bá ń bẹ̀lọ́ nǹkan ọmọ mọ́ mi o. Afá Muhammadu bin Tahiri, ìmọ̀ Ọlọ́run ni. Lamma ra'a tullabahu yatakasaluna fi talab, in bá wọn sọ̀rọ̀ wípé bultu dama, bultu ad-dama fi talabil hadith marratayn. Ẹ̀ẹ̀mejì òun ni mọ̀ ń tọ̀, ìbẹ̀rẹ̀ ẹ̀tọ̀ ẹ̀jẹ̀ ní tí mi parí ìtọ̀ ọ̀sẹ̀rẹ̀ sí mi lẹ́ẹ̀mejì nígbàtí mò ń ké òkì tí mò ń kó ìmọ̀ hadith jọ. Marratan bi Baghdad, àkọ́kọ́ ọ̀sẹ̀rẹ̀ sí mi ní Baghdad, wa ukhra bi Makkah.
Ẹmọ gbóná lẹ̀ méjèèjì. Wa kuntu amshi hafiyan fil harri fala hikoni dhalik. Méjèèjì inú gbígbóná mo ti rìn, hafiyan kò sí bàtà, òkè gbóná, ìsàlẹ̀ gbóná, gbogbo ara ti wá bọ̀.
Ya Rabb. Gbogbo nǹkan ti gbóná.
Ó ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀ ní Baghdad. Kìí ṣe pé mọ̀ ń tọ̀ ọ lọ, mọ̀ wá fẹ́ parí ìtọ̀, nǹkan ìtọ̀ láti bẹ̀rẹ̀ dé òpin.
Ẹ̀dá.
Àìdólú àwọn sọ̀hábà o, ẹwọ́n tó jù àwọn àfáà kan lẹ́gẹ̀ ṣẹ̀rí àdífì yẹn kò rí bẹ́ẹ̀. Ah!
La ilaha.
Ẹn tí ń sọ yìí, fáànù fẹ́ sáwọn lórí, èsì ní lẹ́gbẹ̀ẹ́.
Tí ìgbóná rẹ̀.
Ọ̀kan náà mọ̀ yà ń sọ̀rọ̀ ọdún kan, ọ̀rọ̀ dáadáa lọ́rẹ̀ sọ. Ah, ó ní ìlè sàbòsí o, ṣùgbọ́n tí gbogbo ayé bá ń bú Sọ̀ndíyà, ohun ò lè sáré bú ayanyan nítorí pé àwọn ní láńlọ́ọ̀dù wọn. Wọ́n tàrí kí ni o?
Landlord
Tàwà fáà pín láńlọ́ọ̀dù ẹ o.
Saudi Arabia.
Àtèmi àtẹ̀yìn, àwọn wo ni bá a ṣe wà fún mẹ́sìn náà ṣe bá náà ni?
Bẹ́ẹ̀.
Afan kana burhak. Afá ní àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ sí mi báwọn, ẹ jẹ́ wá sọ bí mo sì lùgbùsí ayé mi tí mi kẹ́kọ̀ọ́. Kuntu ahmilu kutubi ala dhahri. Torí gbà náà tí ẹ bá rí láti ìlú kan sí kejì, gbogbo tí ẹ kàrọ̀ stásù nígbàtí ẹ kọ́ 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 ó tó báyìí lọ́nà méje, wọ́n kò sínú àpò ni. Wọ́n lọ́dọ̀ stásù, wọ́n kọ́ ó tó báyìí lọ́nà bí mẹ́pọ̀ mi, wọ́n tún sí sẹ́yìn, wọ́n máa lọ. Kódà nínú àwọn onímímà tí wọ́n ti ní ọmọ tó tó bí ọmọ ọdún 4, wọ́n lọ sí ríhlà tó tọ́lá tí wọ́n bá wáyé mà, wọ́n ti wá mọ̀ pọ́n mọ̀ tí ilẹ̀rù, wọ́n wà wá sáìsì wọ́n mú òkúta, wọ́n wà gbé ògùn, wọ́n sì rìn ní nígbàtí èèyàn mú ọmọ láti bí tó mú ọmọ rẹ̀ tí wọ́n lọ sí Tanzania, wọ́n sì rìn ní rírìn ọ̀ràn míì, ọ̀rọ̀ ọ̀tọ̀ ni yóò tó wá wá ẹrù fún wípé máa lọ́rà alẹ́ dègbà tí wọ́n náà ó lè di ẹni tí ó bùkátà àti gbẹ́rù.
Ẹrù lórí. Ọmọ èké.
Àfáà ní ẹ̀yìn ni mo fi máa ń kó tí a mi. Kọ́dà wà máa sa'altu ahadan qattu fi hali talab, kò sí tó jẹ nínú yàrí tí mo wá béèrè nǹkan lọ́wọ́ ẹnìkan pé ẹjọ́ ẹ ṣàánú mi, ọmọ ilé kí ó ní mí, ṣé mọ̀ pé ó ní excuse ní ìṣẹ́rí gbogbo ọmọ kí wọ́n jọ rẹ̀ pé àbúlẹ̀ sí amánéjẹ̀ wà kuntu a'ishu ala ma ya'ti, in tọ́lọ̀ ń bá mú wá ó náà mo fi ń sáyé. Máa tú wà góì.
مسك والعظام رميم، والنشر مسك والعظام رميم.
ألا أترك هذه القصة لعمر ابن حفص الأشقر زميل الإمام البخاري ببغداد وبالمصر أيام الطلب، أيام الطلب. Nígbàtí Imam Bukhari ń kéwú lọ, nínú àwọn tí wọ́n jọ kéwú pọ̀ ní Basra, afáwa Amr ibn Hafs al-Ashqar ìbẹ̀mẹ̀, ó ní tafaqadna akhbar al-Imam al-Bukhari, tafaqadna akhbar al-Bukhari, kò pẹ̀lú imamu ọ̀rẹ́ jọ ní nígbàtá ń kẹ́kọ̀ọ́ lọ, ìjọ kan bí orídí ìjọ méjì, ìjọ mẹ́ta, mẹ́rin labáwá Imam Bukhari. Ah, ẹni tó jẹ́ wípé ahrasu an-nas fi talab, kí láà mú mọ́ lọ́wọ́ sọ́dọ̀ fẹ́ yìí kú àbọ̀fẹ́ lọ lúwọn ní àbọ̀fẹ́ sí kíníkan àbọ̀ lọ Bukhari náà. Wọ́n bá wá Imam káàkiri hatta.
Wajaduhu fi baytin kharabin uryanan li'annahu khariqa thawb wa laysa lahu ghayruhu. Kò sí aṣọ kankan mọ́. Gbogbo tó kù kò jù tí lè fi bòdí lọ, ìmáàmù lè jáde ìta. Àwọn tullab ó ní fajama'na lahu shay'an min al-amwal liyashtariya bihi ath-thawb. Adáwùjọ ìmáàmù sẹ́sẹ̀ wà ara sọ fún faraja'a ila al-halqa. Al-imamu al-Bukhari تراب شخوصهم والنشر مسك
والعظام رميم والنشر مسك والعظام رميم.
Kí ní ń fà tí fi rí báyìí? Allah subhanahu wa ta'ala òun ló ṣe ìmọ̀ ní téyìn ò lè máa rí pẹ̀lú rọrùn. Ọlọ́run stampu mọ̀bẹ́. Albarika tọ́lọ́ fi sára àmà wàhálà ni. Jaa fi sahihayn min hadithi Abi Hurairah radhiyallahu anhu. Ànábì ní lamma khalaqa Allahu Adam, khalaqa Allahu Adam ala suratihi tuluhu 60 dhira'a wa kullu man yadkhulu al-jannata ala surati Adam. Nígbà tó dára bí Adamata ọ̀gá ní 60 dhira'an, ẹnìkan ní 60 feet, 60 feet wo ṣe bí àwa fọwọ́ tí a mú ní ebọ́wọ́ tí ẹwọ́n èwọ̀n. Nínú riwáyà yìí fífẹ́ ànábì Adama àmọ́ bó ṣe fẹ́. Wa jaa fil Musnad min hadith Abi Hurairah, orísọ̀lọ́ ni yadkhulu ahlul jannati al-jannata murda juruda ji'ada bidan mukahhalin abna'a 33 sana ala tuli Ibrahim 60 dhira'an fi sab'ati a'rud. Alúsàsàm sọ wípé gbogbo ẹjọ́ wà àlìjẹ̀nnà jọ gbogbo àlìkìyàmá, wọ́n wọ àlìjẹ̀nnà júrùdà kò ní sírun lára wọn, múrùdà irun mú wọ́n sẹ̀sẹ̀ mọ́ tó pé jámù jámù gbogbo dámú ẹ jámù ajírádù múrùdù. Wọ́n wà àlìjẹ̀nnà jámù amúrádù múrùdù múrùdà irun mú wọ́n sẹ̀sẹ̀ máa rúbọ̀ bí dán white gbogbo wọ́n jẹ́. Ṣé mọ̀ pé àti jẹ́ mọ̀ pé láwọnú yìí bàláwù ní fún ayé tá wà bẹ́.
Náà la fi lè lò.
Wa min ayati khalqus samawati wal ardi wa ikhtilafu wa alwanikum. Gbogbo ó change ẹsọ fẹ́ tí ń búra kú sí sùúrù. Sáà mójútó rọ̀ mójútó mú jẹ́ ní àmójútó yìí. Ó white padà.
Má sọ̀rọ̀ ìjóná.
Mùkáhàlì gbogbo wa tìrú ọwà lójú wa.
Kìí ṣe tìró tí ń rà lọ́jà bá.
Wọ́n èwẹ́ kókó mẹ́. Bí dán mùkáhàlì náà. Àdìbí tó wá ní jihadán. Jihadu lẹ́ntọ́ bá ní irun tí ó sàn wà sálẹ̀ bó ṣe pọ̀ tó, tí bá ti ń bọ̀ yọ́ mọ̀ kọ́ ìlú padà sókè tí a máa ń pè ní jẹ́rí. O náà sì ní irun ànábì Adam. Inú ànábì Adam ọ̀dọ̀ wálé, alayhi salatu wassalam. Tẹ́ ẹ bá sì wo ẹwà arun gbogbo àwọn tí ẹ jẹ́ white wọn, ẹwà tó pọ̀ jù ó lẹ́wà arun tí ó wálẹ̀, tí ń kọ́ ìlú padà, tí ń rọrùn padà sókè.
Ń wé.
A wà gún ní 60 feet. Fífẹ̀ wọ́n wà jẹ́ 7 feet ní feet tàbí Adam tó ní pé ọmọ àjẹ̀nà kọ̀ọ̀kan ikùn rẹ̀ yóò jùlù mọ́sálásí lọ. Jẹmọ́ sáárà yẹ jẹ àbánilá yẹ jẹun gidi báyìí. Àpé àbá ní orúkùn yìí kan ẹwọ orúkùn ẹwù sọ̀rọ̀ àpò.
Àpò ráìsì mélòó ní ó kún?
Kásìlì gbádùn náà.
Ń jà àpò ráìsì 1000 lọ ni. Yọ́ máa jẹ, yọ́ máa parí ẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣe pé sísè rẹ̀ ó tún ti dín.
Ó ti bẹ́ẹ̀ ni ó ti dínkù.
Ànábì sallallahu alaihi wasallama, onígbà tó dára bí Adama tán, ó dá lórí súra yẹ, Ọlọ́run bá ní, ya Adam, idhhab ila ulaika nafar min al-malaika. Wà wọ́n tó gbò lọ́ọ̀kan, wa hum nafarun min al-malaikati julusun.
Wọ́n jókòó lọ́ọ̀kan, ọlọ́dánà bí Adama sí àwọn màlàíkà wá jókòó lọ́ọ̀kan, ọlọ́ni máa lọ sọ́dọ̀ àwọn màlàíkà wọn. Iqra alayhimus salam wanzur ma yujibunak. Inú wáyà mọ́ Muslim, wanzur ma yuhayyunaka bi. Tó bá kí wọn tán pé Assalamu alaikum, wá tẹ́tí sí tí wọ́n fi kí ọ padà lọ́rin kọ́ tí wọ́n fi kí ọ padà lọ́dọ̀ wọn, fa inna tahiyyatuka wa tahiyyatu dhurriyyatik. Bí wà tán mọ́ rẹ̀ bẹ́ẹ̀ sì máa kíra yín nù. Àwọn mímọ̀ wọn wá stọ́pù bẹ́wọn wọn ni káfà bí nabiyyillahi Adama sharafan an tawalla Allahu ta'dibahu. Wọ́n lọ́mọ̀ tó fún ànábì Adama ní àpàlẹ́ pé fún Ọlọ́run ló fi ilé ike
Ya Rab.
bá sí túnkẹ́ nù.
Na'am.
Fún Ọlọ́run ló fi bó
Sílé kéwú.
Fine. Àwọn àfáà wá yọ láti bẹ̀ pé wà annal ilma la yunalu bi raha. Ẹnìkan ò lè nímọ̀ pẹ̀lú àtẹ̀tẹ̀rẹ̀, pẹ̀lú sinmi.
Fọ́rọ̀ rí.
iPhone ńlá lọ́wọ́ ọ̀tún, bọ́ọ̀lù ní wó yẹn wàlẹ́ olóògùn lọ́mọ yìí. Wọ́n rọ̀ ọ̀kẹ́ iná ní France. Wọ́n tọ́mọ ìgbá.
Ẹni tí ọ̀dá ọmọ.
Yíyẹ wọ́n àà rẹ̀ fi só òrèlé yìí, òrèlé yìí tó. Anàbí ìmọ̀mọ̀ká ẹ̀rì máa gbé lẹ́yìn àsùbá.
Exam káàárọ̀.
Ọwọ́ tí máa ti yìí mú.
Kò sí mú
Man lam takun lahu bidayatun muhriqatan lam takun lahu nihayatun mushriqa. Èyí ó mú kan ní. Àwọn èèyàn yìí bí ẹ sì rí nù. Ọba dẹ́dà lágbára kọ́dà nẹ́bí Adama sẹ́gbẹ̀ màláíkà wọn àbí ọ̀lágbára rẹ̀?
Ọlágbára rẹ̀.
Ọwá ní láti bí máa lọ bẹ̀rẹ̀. Ká lè mọ̀ pàtàkì rẹ̀, nabiyyun ghadaba qawmahu fillah lamma tawa'adahum Allahu bil 'adhab in abaw an yu'minu bi nabiyyihim Yunus, faja'ala Allahu batna al-huti sijnan lahu wa adkhalahu fi thalath dhulumat, dhulmat al-bahri, dhulmat al-layl, dhulmat al-bahri, dhulmat batn al-hut, لأنه ترك قومه مغاضبا لله، لم يؤذن له بالخروج من بين قومه فخرج، فغضب الله سبحانه وتعالى لأنه ظن أن الله لا يعذبه لأنه يغاضب لله، فجعل الله بطن الحوت سجنا له. وأذن ربنا سبحانه وتعالى لنبي من الأنبياء أن يترك قومه لأجل الزيادة في العلم، وقال بنفسه: لن أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبة. والحقب اختلف أهل اللغة في تحديده. Apá kan ní 60 years, apá kan ní 100, apá kan ní 120, ṣùgbọ́n ọ̀rọ̀ tó pọ̀ jù ní 80 years. Kápẹ́ ìrìn àjò yìí, orílẹ̀ ànábì ń bọ́lọ̀ ń bínú sáwọ̀ èèyàn rẹ̀. Ọlọ́run ó bínú tòótọ́, ṣùgbọ́n kò sọ táìmù tí ó bínú, ó sì lè má bínú mọ́ kọ̀sẹ̀ tí ó mú sí. La yusalu amma yaf'alu. Ànábì wá wò pé tọ́lọ́ ní tẹ́ẹ̀bà ti gbà, òun fi àjẹ́ ojú ọya sí ti sú. Kí ló tó kù fún kí mọ̀ fẹ́ mọ́ dóse láàrin ẹ̀ẹ́jíyà ni hatman ẹ̀ẹ́jíyà. Ọlọ́run wọ́n bẹ̀rẹ̀ ìbínú, ó ti bẹ̀rẹ̀ tí bẹ̀rẹ̀ ọwọ́ gbọ́ sọ fún mo ti gbọ́ bẹ̀rẹ̀ ìbínú tèmi sími àti ilé kayọ̀ sẹ́sẹ́ nígbà sí bọ́lọ̀ ọba lú ìyún náà lọ́lọ́run wá òkú ọ̀dà èyí sì fẹ́ ọsẹ́ wọn. Ẹwọ ilé ayé tọ́lọ́ dábó sí fẹ́ tó ọlọ́run inú ẹja mo fẹ́ fi sẹ́wọ̀n fún torí kó fàwọn èèyàn rẹ̀ ó dídí ànábì Ọlọ́run wá yọ̀ǹda fún pé fàwọn èèyàn rẹ̀ lẹ̀ torí pé mo fẹ́ kó nímọ̀kùnmọ̀ kí wọ́n fẹ́ nú ẹ sọ pé ibi tọ́lọ́ yọ̀ǹda fún mi kí n lọ yìí, kápẹ́ tí ìyà sì ni ọgbà mi kí n tó padà sílé, ìní padà àfi tí bá rí tí mo fẹ́ lọ mú ìmú. Afáwa Abdul Mubarak tí ẹ bá ní àwọn èèyàn dá àwọn èèyàn lọ, wàhálà pọ̀ lórí mímọ̀ wáìmà. Àwọn èèyàn wá bá lẹ́jọ́ kan, wọ́n ní yíyá àwọn wá sí fídì ní Sunday Sunday, ẹ̀yìn ìwá wo bọ́ọ̀lù. Ó ní kí wọ́n máa bá yín nàjú.
Wa ana ujalisu Rasulallahi sallallahu alaihi wasallam wa ashabahu fi bayti. Èmi tí mo bá dẹ̀bí ìjókòó àti àwọn sàbí nólé. Wọ́n ni, kayfa hadha? Ó ní idha fatahtu kitabi faqultu haddathana fulanun an fulanin an fulanin an fulanin an Abi Hurairata an Rasulillahi sallallahu alaihi wasallam. Yẹn bá ń wù lẹ́nu, àwọn èèyàn sara wọn jọ kà pé afẹ́ ìmọ́fì wọn lápára yìí. Àfábẹ́ Mubarak, Ọlọ́run kẹ olówó tó ní. Ọ wá kún ọmọ kí rẹ̀ jọ, ó ní ọmọ kí ó ní ẹ̀. Ẹ lọ bá ń kọ́kọ́ gbogbo àwọn àfáà kọ́ máa ń kí jọ nílùú kọ̀ọ̀kan tó yí wapò. Wọ́n wá sí kòrò, wọ́n kọ́kọ́ gbogbo wọn, wọ́n wá kan. Àfáà ìkánkà wọn, ẹ̀kọ́ 10 million fáwọn lóṣooṣù, ń tá máa fún lóṣooṣù. Náà kan bá rọ́ wá bá pé, yóò wà náà wọlé à ń ṣe lórí àwọn kí lọ́ àkànnà à, ó ní sáà lè dín jẹ́ dín. Ibi tá wà igan sáà díbẹ̀tàn. Àwọn èèyàn náà tó wá dàbà wípé, ìlàmà taktubul ilm. Ipò ló ń fi àǹkọ́mà, àǹkọ́mà, àǹkọ́mà lẹ̀? Àfáà ní, la'alla al-kalimata allati antafi'u biha lam aktubuha ba'd. In tí ò jẹ́ lè fi tọ́lábùlì ní ilẹ̀ ni wípé bọ́yá tí ń kọ númà tàbí tí mà númà tí èwà ìjẹ̀ náà ní tí ìdè bẹ́. Wọ́n bá wá padà lónìí, kí ni mo fẹ́ máa sọ? Máa tú wàgúí yí bá fi
turabi ṣukusuhum,
wà nashiru misikun
wal idhamu ramimun, wan nashru misikun wal idhamu ramimun.
La'alli asuqukum ila khabari al-imam sahibi sunnah, al-imam an-Nasa'i rahimahullah rahmatal abrar. Imam an-Nasa'i ta wọ́n ní as-sunanu as-sughra, wọ́n ní kubra. Al-imam an-Nasa'i wọ́n wá ní sígọ̀ kan tí ń jẹ́ mà tí wọ́n fi gbà àdífù wà. Haddathana ìbẹ̀nú tí àwọn afábáyì, àfáà ló rẹ̀rẹ̀rẹ̀ tí wọ́n ní tí ò níye. Ẹgbẹ́ wọn wọ́n fáṣẹ̀ dàntẹ́dà o, Imam wa Tabari, sahibu tafsir. Wọ́n wò pé tàbá ní a máa ka àwọn àfáà tó ní lọ́kùnrin, ẹmọ́ tí ẹ̀ tí ìjà bẹ̀rẹ̀, ẹjẹ́ á ka àwọn obìnrin, wọ́n sì ka 600. Àwọn obìnrin táàfáà kí ó lọ́dọ̀ wọn min wara il hijab. Àfáà wọ ìlú kan, ìlú ìwé bá bí wọ́n bá ní mọ́sálà orin náà ni, ìmáàmù sí ní ìmọ̀ gba àdígbò, àwọn òsí àwúrù orí láyé. Wọ́n sì gbàlú kọjá, wọ́n sì ti kéwú rẹ̀rẹ̀rẹ̀. Lẹ́nì kan wá sáré wá bá wọn pé, àfá, ibi tẹ́ lọ yìí, bóyá kẹ́ padà o. Ilẹ̀ yìí ọ̀bẹ́ o, ilẹ̀ yìí ọ̀bọ̀, kí ló dé náà? Nínú jẹ́ wà yìí, gbogbo tí wọ́n bá bí inú ẹ̀sìn, orin wé bí o, báàrù tí a bá sí lò, bí wọ́n gbé lọ báàrù ògbèrè, ẹ gbọ́dọ̀ lógún páwọ́. Afádébà sí bọ́ọ̀nà bọ́n sí kí ṣàìtàn, àbájá náà fílà, ṣàdọ́ fún wàdẹ́dà, ṣàánú mi ó, wọ́n sí mú tí a kọ̀ lílò. Bàbá ní àwọn gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ látẹ̀yìn ṣáì, fasirtu arudiyyan qabla tulu'il fajr.
Tótó Ọlọ́run, tótó Ọlọ́run.
Kí èèyàn máa ń rí bẹ́ẹ̀ àjí ara ni. Jẹmọ́ wà lẹ́ àsùnmọ́kíw, àwà láìkíw dùn. Ṣùgbọ́n àwọn wàhálà kan bẹ téèyàn ọba ti ṣe kí ó wà dáyàn ló, yóò ti rẹ̀ pamọ́ rẹ̀ fún yàn. Yóò ti rẹ̀ pamọ́ rẹ̀. Ṣé Yorùbá bàdẹ́ mọ́ sọ? Àbí ṣé kí n sọ ọ̀dà? Àwọn bọ̀, afẹ́ ń bá rọ́kẹ̀. Ó ní ẹ̀ kí mo fẹ́ máa sọ. In tí fi wà jẹ́ náà bọ́yá tí ìkọ́ nínú kí ó ní fi lè sinmi. Ẹ wá máa wọ ní tá ń sọ yìí.
Idha kharaja wa dakhala baytahu wa bala dama arafa ahlul bayti annahu qad ra'a munkaran la yastati'u an yughayyira. Àwọn èèyàn ní ẹ ìmọ̀ pẹ̀lú sẹ́ni. Afáàbẹ̀ márùn tó bá lọ síta, tó bá dé, tí bá ń tọ́tọ̀ ẹ̀jẹ̀, àwọn ìyàwó àtọmọ wó ti mọ̀ pé ah, bàbá tó ti rí nǹkan tí Ọlọ́run ọba kọ̀ tágbára wọn ò sì ká àti tún sí. Níjọ́ ọmọ ka nǹkan yẹn ń dọ̀pọ̀lọ̀ mi láàmú. Ìyìn sì fi ọpọlọ mi ìyìn fún nísìnmi tó bá wọn pẹ̀lú ṣúgbà èmì sọ. Mo wá ń ronú ronú wá só sì lè rí bẹ́ẹ̀, mo bá rí pé ó lè rí bẹ́ẹ̀ o. Àṣẹ téèyàn bá ta ìfẹ́ rẹ̀ fún o ní ó change ẹ̀mí èèyàn. Kí n túnmọ̀ rẹ̀ mọ́ mẹ́ nìkan ṣe ń bá bú àbí ń pè lọ́ máa lè ojú ẹsẹ̀ yọ́ máa làágùn nìkú báyìí, kò ní lè sọ̀rọ̀ tààrà mọ́, ara yóò sì máa dájú báyìí. Àwọn èèyàn ẹnìkan mẹ́ tí wọ́n bá pín lẹ́mìí ojú rí ọ̀rẹ́ ẹ̀dìwà lójú ẹsẹ̀, nítorí wípé bí tó fìfẹ́ rẹ̀ sí wọ́n ti kọlù bẹ́. Ibi tọ́lọ́ táwọn eléyìí náà tẹ́ sí òun ní ń change ara wọn. Ibi títa ní o tí wọ́n tẹ́ sí ní ń change ara wọn. Alhamdulillah. Hakim. Ẹ̀rọ mọ́ la ilaha illallah. Sí wọ́n ti jókòó. La ilaha illallah. Afọ́bọ̀n Mubarak ká lè má bó ṣe rí ọwá jáde láyé. Ń bú ọjáde láyé tán. Famarra a'rabiyyun bi qabrihi. Lábàrókò kan wá kọjá níbi ìsàrí rẹ̀, ó sì máa fá nígbàtá fá ń bẹ láyé. Ta ọwá sèmi àti láǹfààní, ọwá kọ orin mẹ́ta. Ìmọ̀ bẹ́ẹ̀ òsásọ yóò dá kí n kọ́ ó ń pé marartu bí qabri ibnil Mubaraki guduwatan.
Marartu bi qabri ibnil Mubaraki gudwatan.
Fa'awsani wa'dhan wa laysa binatiqi. Fa'awsani wa'dhan nihi.
وقد كنت في علم الذي في جوانه
غنيا غنيا وبالشيب الذي في مفارقي.
غنيا وبالشيب غنيا وبالشيب الذي في مفارقي.
ولكن أرى الذكر تنبئ عاقلا.
يا عاقلا تنبئ عاقلا، ولكن أرى ذكرى تنبئ عاقلا.
ذكرى إذا حقائق إذا هي جاءت من رجال الحقائق.
إذا هي جاءت من رجال الحقائق. إذا هي جاءت من رجال الحقائق.
Àfáà ní mọ́ kọjá, marartu bí qabri ibnil Mubaraki gudwatan.
مررت مررت بقبر ابن المبارك غدوة.
Ọlọ́rọ̀ kùtù kan mọ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ sàárè Abdullahi ibn Mubarak.
بقبر المبارك.
Fa'awsani wa'dhan wa laysa binatiqi. Fa'awsani wa'dhan wa laysa binatiqi.
فأوصاني وعظا وليس بناطق. فأوصاني وعظا وليس بناطق.
Sàárè wọ́n ń ṣe wá sí fún mi, ìsì rẹ́nu tí fi ń sọ̀rọ̀. Mo wá dúó gbárí àwọn tí wọ́n bẹ̀m̀bẹ̀ ní sàárè lè ṣe wá sí fún rẹ̀ nígbàtí wọn náà mọ̀ kí ó. Ó ní wà qad kuntu bil ilmi alladhi fi jawanihi janiha Jámọ̀ ìjàwáníhù jáníhà, òun ní eegun ẹ̀fán à tó wá jẹ́ tọwọ́ òkè olódẹ̀ kọ́ọ̀fù jù. Kí ló dé tó fi ló bẹ̀yẹ? Torí bẹ́ẹ̀ ló súnmọ́ bí tí à ń stọ́ ìmọ̀ sí. Alladhi fi jawanihi. Ẹ̀ tó jẹ́ ọsọ bẹ́ẹ̀ ni wípé èmi ní èso pé mọ̀mọ́kíw mọ̀mọ́kíw ní ènìyàn.
قد كنت بالعلم.
Wà kọ́dí rí tẹ̀kìdírù rẹ̀ wà kọ́dí kúntù gọ́nìyàn bil ilmi alladhi fi jawanihi.
وقد كنت بالعلم.
Gọ̀níyà kúrúkúrú ẹ̀tì kàbẹ́rẹ̀ bẹ́ẹ̀ kà bẹ́ẹ̀ náà ni, ṣùgbọ́n tẹ̀kìdírù orin gẹ̀rí pé kọ́dí kúntù gọ́nìyàn bil ilmi alladhi fi jawanihi jáníhà olègùn ẹ̀fọ́ yọ̀wọ́ òkè. Kí ni jámù rẹ̀? Jawanihu. Járíhà ó ní gbogbo tí ó jẹ́ wípé arọ́kà máa bá lára nǹkan tí bá ń sẹ́mì. Jáníhà lára ẹran, ẹsẹ̀ rẹ̀ méjèèjì, ọrọ̀ méjèèjì, irú rẹ̀. Náà ìtumọ̀ rẹ̀ méjì lóní àwọn ẹranko tí ń pa ẹranko ẹgbẹ́ wọn jẹ, tí ń fẹ́ranko ẹgbẹ́ wọn ń lò fún wọn. Àwọn àdọ́wù téèyàn fi ń ṣiṣẹ́ tí máa ń bí sí ní gbogbo ní ó jẹ́ tí ọba ti ń dàgbà, wọ́n máa sọ wípé gbogbo ibi tí àrọ́kè bá ti kò lára ẹran ni ọmọ jẹ́ o, torí wọn ègbé ọ̀rà sára torí wọ́n ń ṣiṣẹ́ gbogbo gbà.
Bí etí.
Ẹ́ Gbèsí alọ́sọ̀tà ń sọ fún anúsọ́tùlà àrọ́f, ó ní watlu alayhim naba alladhi atainahu ayatina fansalakha minha.
Bí etí.
Ha, la ilaha illallah, wallahi ìmọ̀ ní Kùránì bàbá. Ọlọ́run ni Ànábì sọ̀tàn rẹ̀ fún ọkùnrin kan bẹ̀rí asẹ́ni mímọ̀ ọmọ ọmọkéwú ẹ̀rù bá mi ó, wallahi gbogbo ẹmbá yíyà dí kí ó tó wá fi kí ó lẹ̀ padà kò ní pé mọ́, kìí sí pé khususan tọ́nà tó wá jí ó yí ọ ọwá ń tẹ̀lẹ̀ àpò pàmá lọ north.
Ọlọ́njọ́.
Ha.
Oní sẹ́kọ̀ndọ́.
Ìwọ ọ̀bọ̀ lọ̀rọ̀ rí ọjẹ́.
Yóò gbowó jọ ọ̀bọ̀ ìjèrè lẹ́yìn ọkọ̀ lọ́nà ilẹ̀ Haúsá.
Èmi ò sọ báwọn. Èmi ò sọ báwọn.
Òjò ọpa, òòrùn ọpa, wọ́n ti so ìrú rẹ̀, ẹnu rẹ̀ tọ́ gẹ́dẹ̀, wọn ò sì ní fún lówó oṣù.
Kí ló ń sọ́bọ̀ wá?
Láà.
Fansalakha minha. Ẹ máa wo èmà í wallahi bí áyà ìnìtúmọ̀ tí mo sọ sí pé o a ní alìmìsìláàfù, alìmìsìláàfù òun ni ìhọ̀ tẹ́jò bá bọ́.
Ìhọ̀họ́ ìjò.
Jàmáà, ìhọ̀ ejò tọ́ bọ́ yìí kò ètò sasọ fẹ́jọ́ màláyé. Báàlọ́ bí thawbi lè khaliqi allati la takunu lahu silatun ma'a sahibihi idha khala'ahu. Ẹnìká tó gbọ́dọ̀ bọ́ asọ́lẹ̀ aṣọ tó ti èkìsà kọ́ wá tó dìjọ yídì wo kò sí wàhálà tí è bá ṣe télọ̀ tó disappoint mi, ìwọ náà ní wà wọ̀ lọ yídì.
Ó di ó dalágbẹ̀ náà.
Àjọ ọmọ kí ọwá bọ́sọ̀ kí ó lẹ̀ ó lóun ọgbà sọ mí wọ̀ à kò lè sáìsì ọrùn rẹ̀ torí pé jọ́sẹ̀ pé fa atba'u shaytan fa kana minal ghawin. Èsù ní ọmọ tẹ̀lẹ́kí ní ọba sọ wípé àwọn ẹ ti kí ó kan hip hop, ó kankan hip hop. Fansalakha minha fatba'u shaytan fa kana minal ghawin famathaluhu ma na'ata aw tatruku bó fílẹ̀ tó ọgbọ̀rú lè yẹlẹ̀ mushkila bá dé ní Jaziratul Arab. Wọn ò lẹ́sìn lọ títí, wọ́n ní rákùnmí ó ní ẹ́sì mà tí máa rẹ̀wù, bẹ́ẹ̀ sì ni wọn ò máa já pé máa rẹ̀wù ajé rẹ̀wù ẹranko ma tí ó lò kí n tiẹ̀.
Màálù ní sọ tí ó dà fún yìí. Náà.
Sọ́rọ̀ wà sọ́rọ̀ dálẹ́kùn ní nítumà Anábì sí kàjáde, àwọn sọ́ọ́bà gbọ́bẹ̀ wọn ọ̀dàmú ara wọn, àwọn tí ń bá sọ̀rọ̀ gan kò yé wọn tó rẹ̀ torí wípé wọn ò rí ajá ní tí máa rú nǹkan. Tó bá sì jẹ́ wípé wọ́n gbé nǹkan rú ìmẹ̀ẹ̀lẹ́ẹ̀lẹ́, wọ́n ti mọ̀ pé ní ọ́fẹ́ káwọn ò fi gbọ́ yé pé ibi tí ẹ̀ta dé bẹ́ẹ̀ gbé nǹkan rú náà yóò rẹ̀, ṣùgbọ́n kí èsẹ̀ rẹ̀ tí ń gbé nǹkan rú. Kí ló wá fà tí fi ń ṣe Ní gbogbo ìgbà wọ́n ń gbé nǹkan ru ajá o. Tí ooru bá dé, sorry, tí òtútù bá dé, tá a wá wá nǹkan kúnra abo ara. Òsásùn ní sọ lára kí ní ẹ̀ fún mi, àgbẹ̀ kóòtù ní blanket. Bí ṣe ń ṣe o, bí wọ́n fi ń wó ẹrù lórí yẹ̀yẹ́, Ọlọ́run sì sọ pé ń ta láti mú rẹ̀ tí è dáyé mọ̀bọ̀. Afáwa ọkùnrin tí wá ń sọ̀rọ̀ yìí, ó lè mi ní èso pé mo mọ̀ kí ṣùgbọ́n tí mo ń wó yìí, mo fẹ́ fà kankan jáde mẹ́ sáré rẹ̀ ní bá mi sọ̀rọ̀ yìí. Kúntù kọ̀ ní yà bìrì rẹ̀ ní kánà fi jàwà nẹ́hì tó gbé alọ́bẹ̀rún. Ìfẹ́ mo fẹ́ mú àwọn àbíyàtù kan wá ní mo tí ó pọ̀, wọ́n lọ bí mẹ́sàn nípa ẹni sọ wípé bó ti ẹ̀jẹ̀ bó yóò tó fẹ́ gbé mi kúrò níbi mòdú wa torí àwọn àlàyé kan tí ń pè lè náà sí hajjún wà ní hajjún ila sakani.
الناس حج ولي حج إلى سكني.
Tuhdala adọ́hí wa uhdi muqlati wa dami.
الأضاحي وهدي مقلة
Ọ̀dà.
مقلتي ودمي.
Járí hàlù fẹ́ gbé mi lọ ọbẹ̀.
Na'am.
Ṣùgbọ́n àti clear rẹ̀. Ó ní wàbí ṣẹ́ìbì nàbì kánà fi àwọn kan bá ní ẹ̀ ó lè nímọ̀ bọ́ bá nímọ̀ tó fi sọ pé sàárè ń bọ́ sọ̀rọ̀ àwọ̀ ọ̀gbá tó bá wá níwọ̀ náà nímọ̀, ṣùgbọ́n tí sàárè tó ń bọ́ sọ ó tó lápá lára rẹ̀, òye lè mọ́ sí mẹ́. Albarakatu máa akabirikum ebi ẹn tí rán sí alẹ́ sọ báwọn tí wọ́n bá ní kí nǹkan ó pí ọ̀tàn bá sì túbárọ́kà mẹ́ni ẹ ọ̀dọ̀ àwọn àgbàlagbà ilẹ̀ ti bá kọ́dẹ̀ tí ọba nímọ̀ náà wọn ìrírí ayé kò fóoru. Ẹ̀rí pàwọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tètè gbọ́ yàn yé ni in tó dáwà láàrẹ lórí ọ̀rọ̀ súnà ìlú wa yìí, ọ̀dọ̀ tí ó sọ lára rẹ̀ gùn tó fẹ́ sọ lọ ibi prime ti dé nù, ibi prime ti dé.
Ọ̀dọ̀ tí ó sọ lára.
Ó ní àjọ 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 tó rọ lọ ẹjọ́ ṣẹ̀rí àtàbà ṣẹ̀mọ̀ tí ń pè ní àtàbà?
Kí ni wọ́n pè báwọn?
Irú ìdúró wa, ṣẹ̀mọ̀ tí ń pè ní àtàbà? Kí ni irú ìdúró wò lélẹ̀? Ó níbi tó bára gàdí ẹ̀ báyìí níbi ẹnu ọ̀nà ilé. Ṣẹ̀rí àtàbà tí máàmù ti máa ń dúró yẹn, ìmáàmù kò nírun, àwọn náà dé nírun o.
Bí ibò?
Afá ṣe sùúrù, because mosque Anabi, Masjidu Nabawi, al-Masjidu Annabawi bil Madinati Munawwara. Ṣẹ̀rí ibi táwọn ti ń dúró àti ibi táwọn màmúmú, ṣe àmà màmúmú, àwọn tó bá wà ní ìmáàmù yẹn, àwọn màmúmú, gbogbo bẹ̀ ó flat báyìí. Ṣẹ̀rí kẹ́nìkan wá jókòó kó dúró mi tó aga ju èyókù lọ, gbogbo ẹ bá kírun bẹ̀, ẹnìkan bá dìde pé àfáà jòlólò, ẹ ṣe sùúrù, ẹ dákun, gbogbo ń tẹ́ ẹ sọ yìí káti ẹ̀pá ṣàtúnṣe. Bàbá oúnjẹ ibi náà ni àti kírun tí ìbú alìkì àmọ́.
Bàbá tí wọ́n kọ́ mọ́sáàsì náà, àwọn náà ti lọ.
Bàbá bàbá ẹ̀ntọ́ kọ́ mọ́sálásí, bàbá bàbá tí ẹ̀ ní.
Ọlọ́ọ̀kẹ́.
Bàbá tí ẹ kọ́ mọ́sálásí, àwọn là máa ń pè ní bàbá mọ́tò. Ibi náà ti kírun náà. Ó ní mi sọ̀rọ̀ wọn yẹn o, tí wọ́n á ti wà nù náà o. Wọ́n rán bàbá rẹ̀ bá dáhùn, bàbá náà mẹ́ mọ́sálásí, bàbá ní, ah, lòlólò. Ó ní sàdádì mi.
Kí lẹ fẹ́ sọ o?
Bá mi ń bọ́. Bàbá tó ní bàbá rẹ̀, bàbá tó bẹ̀ mi. Ọ̀rọ̀ bí.
Bí asálẹ̀.
Ànígbà táwọn ọ̀pọ̀lọpọ̀ bàbá wá bọ́ ọkọ̀rọ̀ tí a bá ń sọ̀rọ̀. Ó mú gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni, torí pé ọ̀rọ̀ ẹni tí mú nǹkan ní sọ. Ọmọ yìí mú nǹkan.
Àfáà ní ìrírí ń bẹ pẹ̀lú mi, ìmọ̀ ń bẹ. Ṣùgbọ́n tó ṣe míbẹ̀, àwọn ìwádìí kí ló wá dé tí sàárè fi ń ṣe wá sí fún ọ, tó wá wù ọ̀la, ó ní yóò rí bẹ́ẹ̀. Wàlákínà rẹ̀ dhikri tunabbi waqila.
Walakin ààrẹ dhikri tunabbi'u aqila.
Ó ní mo rí tó ń dá mi lójú báyìí wípé kéèyàn máa gbé imagination irú àwọn èèyàn yìí wá ìgbà tí a ń bẹ láyé, nígbà tí Imam Shafi'i papòdà, Lábàrùkù kan wá kọjá ní alíkọ̀ wọn, ó ní aina shamsu hadhihi alíkọ̀ wà aina qamaruha. Mọ̀mọ̀ tí wọ́n mọ́ rí bí tẹ́lẹ̀ tí bí tí ó jẹmọ́ ẹ̀ lọ́mọ lọ. Gbogbo tọ́lọ ń bá ṣe fún kálukú, rúùlù tí nǹkan yẹ fi mí ààrẹ tọ́lọ ń ṣe fún lọ́wọ́ o. Ṣe tó sọ? Gbogbo àyè ńláńlá àná ẹ lọ wo bẹ̀, yóò máa dá sí oṣù gbójú tànà kí ó mú mọ́. Tó ní nǹkan bá ti lọ, ẹ̀ẹ́rì traces lọ́dún àwọn tọ́lọ ń fún ní òye wípé nǹkan kan ti sókùn láàyè. A kò clear. Ẹni kó sì ní káńkà kò kú ọmọ kẹ́yìn rí ọmọ kọ̀kọ́ dárù. Tí ó bá tó padà, Ọlọ́run ó tó pẹ̀lú dáadáa rẹ̀. Ṣùgbọ́n yóò kọ́ dárù. Ma ghasalna aydina min turabi dafni qabr sallallahu alaihi wasallam hatta ankarna anfusana. Na sahabi na sọ tawalu àpìtẹ́. Walau anna ahadan yanju minal mauti salima.
ولو أن أحدا ينجو.
Wasamu limanaya qad asaba Muhammada. Wasamu limanaya qad asaba nabiwa.
وسهم المنايا قد أصاب محمدا. وسهم المنايا قد أصاب نبيا.
Sallallahu alaihi wasallam. Àfáà wá ní mo rí ìmọ̀ rántí irú àwọn èèyàn báyìí nígbàtí a ń bẹ láyé. Tùnẹ́bí àkílà gbogbo ẹmbá lọ́pọlọ tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ sàárè wọn tó mọ bí ẹsẹ̀ rí nígbàtí a ń bẹ láyé. Ìrètí bí ẹsẹ̀ rí òun yóò máa sọ fún ọlọ́pọlọ wípé ah, idha hiya ja'at min rijalil haqa'iqi, idha hiya ja'at
من رجال الحقائق.
Tó bá jẹ́
إذا هي جاءت من رجال الحقائق. إذا هي جاءت من رجال الحقائق.
Tó bá jẹ́ pé lọ́dọ̀ àwọn èèyàn tí a wá láyé kún tí wọ́n fi ń lé ayé kún ni, èèyàn mọ̀ wípé nǹkan ti lọ. Wọ́n gbàdí ìfìwà. Wọ́n wá ní sígọ̀ kan, wọ́n máa sọ wípé akhbarana al-Harithu ibnu Miskin qira'atan alayhi. Àfáà wa tá ń pè ní al-Harithu ibnu man bin Miskin, òun ló sọ àdífì fún wa. Wọn ò kà fún mi o, nǹka fún wọn o, mọ̀ gbọ́. Nígbàtí ń kà fún kí ló bí ta á dúdú bẹnu kí sọ́ì, ṣùgbọ́n ẹjẹ́ mú méjì. Al-Imam An-Nasa'i nígbà fẹ́ wá kí lọ́dọ̀ àfáà wa Al-Harith ibn Miskin. Kana Al-Harith ibn Miskin aliman kabiran wa mutafanninan fi ilmi mustalah al-hadith wa rawiyatan li ahaditha kathiratin. Ìmáàmù yìí ó jiná ní kéwú, ṣùgbọ́n kana yataqada ujuratan mu'ayyanatan min kulli talibin yatlubu al-haditha indahu. Àfáà lówó tí máa gbà
Yóò sanwó kéwú.
Lọ́wọ́ maliki kọ̀ọ̀kan. Ó sì kí ni o?
Yóò sanwó kéwú.
Fadakhala alayhi al-imam an-Nasa'i fadhannahu shay ghaniyan lakinnahu fi zayyi al-miskin. Àfáà ṣe bólówó ni tó fẹ́ jí kí ó wà wọn ké ọwá wọṣọ bí ọ̀ṣọ́ olùsì. Àfáà wá ní ètò táàyàn máa sí tí ẹ̀dà alọ́kùnrin pẹ̀lú gbọ́lọ́ a sànjọ́ rí.
Sanjọ́ rẹ̀ bò. Sanjọ́ sí ní.
Sànjọ́ kí ni?
Ní ìsìn lọ sanjọ́. Sanjọ́ rí ọjọ́ pípẹ́ nù. Kò sápẹ́ nù.
Sànjọ́ hadir.
Èèyàn ni mọ́sí láyé mọ́ báwọn.
Àfáà bá ní bí àfáà hadith ti bínú nù ní a bá lé àfáà kó ní halkọ.
Jàmáà, ẹ̀ńfẹ́ kí àfáà náà ò lé wọn ní tẹ́sẹ̀. Apákan sọ̀bá kí ní àpàdà sí mọ̀mbọ̀ apákan ní láà bayna shay wa bayna sultan shay. Ọba àgbà náà ohun àti Al-Harith al-Miskin wọ́n ní nǹkan tí ń fà bí ìfàǹfà tó fi wá di wípé tub'athu ilayhi uyunun liyatafaqqadu akhbarahu. Wọ́n máa ń rán àwọn spy wá láti wá spy àfá. Ṣẹ́sìmà ẹn tó bá wà with full confessional wisdom yóò mọ̀ bí ó sì máa báwọn èèyàn lò ní kọ̀ọ̀kan. Afáwà wọlé bizayi miskin alayhi thiyabun tudhiru ba'da awratihi. Kìí ṣe pé àfáà mẹ́ta àmọ́dá abẹ́ no. Fadhannahu al-Harith miskin aynan min uyuni as-sultan. Àfáà bá ṣe bí ara àwọn spy ìjọba ni hábáhù ẹ̀rù ẹ̀bà fa amara ba'd at-talaba an yukhriju min al-halqa pé eléyìí wá spy.
Eléyìí yóò dá nǹkan lẹ́bi.
Àfáà sí mú pé orí bẹ́ẹ̀. Fadhahaba al-imam an-Nasa'i wa yaqumu khalfa al-babi yastami'u ila ma yaqra'uhu at-talibu ala shaykhihim fayaktub min khalf al-bab.
Àwọn àgbẹ̀ àdó olóró nù.
حدث بها بدأ بهذه الصيغة المتميزة: أخبرنا الحارث المسكين قراءة عليه، لم أكن مع بين يديه وما أخبرني بذلك مباشرة، بل كتبت جميع هذا الحديث عن طريق غير مباشرة، عن طريق غير مباشرة. Gbogbo àwọn àhàdí a sì dáma lónìí wà láìkọ̀dà. Jama'a, àwàfẹ́ kíw ẹkùn lọ sáà ó tí wọ́n fún àwọn ìdá lọ kìí sí ìlọ́kẹ́ fún 5,000 sáà. Àṣẹ́bẹ̀ mi mo mówó sọ́wọ́, èmi mo gbẹ́ lóòpù ẹ̀ lọ sáà lè lọlé o.
5,000 sówó mi o.
Sáà lẹ́ kí tó wá kí rọ́dọ̀ ìmọ̀ kẹsẹ̀ o, sáà mọ̀ kẹsẹ̀ o, kí ní wíw?
Kẹ́kọ́ wá ní inú kẹ́ẹ̀kọ́ wá.
Ọmọ kí yòókù sì ti lọ, ọmọ kí yòókù ti lọ lé.
Ustaz, èmi gan, Ustaz, Ustaz, bí a bá bẹ́ ṣògbọ́n ṣe yẹ kó rí, èmi gan ló yẹ kí n yọ owó fún yín. Torí mo
Tó pé ọ̀rẹ́ dádì mi ni wọ́n.
Mo sì gbọ́gbọ́ kí n gbówó já, kí n gbé já. Wọ́n á kókó owó lẹ̀ fún yín.
Máa tún húwà mú yíba fi tura bí ṣùkú sọ̀rọ̀ wà náṣírù bí síkọ́ wà lè bá mọ̀rọ̀ mímọ́.
والنشر مسك والعظام رميم.
Aláwọ̀ ní fọwálẹ̀. Ọjọ́ ti lọ, ṣùgbọ́n ẹ jẹ́ n parí ẹ̀ pẹ̀lẹ́ ọkàn yìí. Ajẹ́rẹ́ ṣé kí n parí pẹ̀lẹ́ ọkàn yìí? Jama'a, ọba dẹ́dọ̀ ní fiwálẹ̀ yóò yọ̀nà sí wa. Al-Imam An-Nasa'i rahimahullahu ta'ala, bí wọ́n ṣe yán yọ nìyẹn. Bí ẹ ṣe kí ni o?
Wọ́n sì yán yọ nìyẹn.
Bí ẹ ṣe yán yọ nù. Èyí tí wọ́n fẹ́ fi parí rẹ̀ sí mi àti ilé dàbẹ́. Qissatun ajibatun ma al-qari'i al-muqri Hisham ibn Ammar ibn Amir rawiyatun min rawiyai al-Imam Ibn Amir ash-Shami wa rawi ath-thani li Hisham indahu Ibn Dhakwan. Ẹ̀yin àfáà ní Kùránì náà ní díámà ẹ̀yọ́ ní kẹrọ àti kọ́ lọ́rọ̀ gbogbo di aráyè kọ́ a. Sí àmà àfáwà Ibn Amir ash-Shami rọ́wí méjì lóní, Hisham àti Ibn Dhakwan. Man dha alladhi yudha'ifahu lahu ad'afan kathira.
Wallahu yaqbidu wa yabsutu wa ilayhi turja'un. Àfọwà Ìṣàmù yìí ó ti di àgbàfà ní Sham. Lakinna àbá harisun fi an yata'allama ibnu Hisham al-hadith wala yuriduhu an yata'allamahu illa inda al-imam Malik liyarwiya mu'atahu mu'ata Imam Malik ọfẹ́kú. Faba'a waliduhu baytan min buyutihi wa lam yukhrij walau dinaran min thaman hadha al-bayt. Ẹwà wíyàn bàbá ń sì gbé odidi ilé kàtà bí ọmọ mi hujj bí mablagi hadha al-bayt waqra ma'ata ala Imam Malik ishtaratu alayhi hadhain al-amrayn. Ọya ma wà lọ inú afá ìṣàmù dùn sọ́dọ̀ fún bàbá rẹ̀ ti dáfà mú kúrí ni sì gbéra mátàfà dé Mẹ́dínà. Ẹjẹ́ àmọ́lọ́jà máa tí wọ́n bá ní ìjókòó àfá kan bẹ tó kún fún adab, ìmáàmù gan ẹtì rí bàbá sí sàlùwàlá, wọ́n kò nú agbádá báyìí tí wọ́n fẹ́ kọ́yàn ní hadith, wọ́n jókòó báyìí, wọ́n wá ní àwọn jalladun, àwọn yóò mú kóbókóbó lọ.
Ọ̀nà makíyà rẹ̀ tó lọ.
Àbí márùn-ún wà lẹ́nu ọ̀nà bẹ̀rù èyí tó ọwọ́ ní kọ̀tẹ̀lẹ́sì ààrẹ tí kò ń fẹ́ lọ tọ̀, wọ́n gbọ̀ kókó mọ̀ lórí pọ̀pọ̀pọ̀. Ìmáàmù ń sọ̀rọ̀ ọlọ ọwá náwọ́ tábí ọ̀náwọ́ ẹgbàwó ìdánwọ́ padà. Àwọn yóò bẹ́lẹ̀ sẹpẹ́ ìlú sẹ́ẹ̀sì rí Imam Malik àti sí àwọn Hijaz, al-qira'atu ala shay, kí a máa kíw kí ṣówọ̀ máa gbọ́, wal arab nǹkankan náà ilà àwọn ka méjèèjì sí, tàbí káàfọ́ kankan fún yín àgbà pé méjèèjì náà ríwáyà ní kò sí pọ́blẹ́mù, ó sì lè torí ẹ̀sọ́ pé haddathana àwọn dàpọ̀. Ṣùgbọ́n ní Sáàmù àwọn fárọ́kọ̀ tó bá jẹ́ pé wọ́n lọ ń ka nǹkan fún ṣéwù ó lè lo haddathana bó o ṣe rí olúwùlì sinari tó, àfikọ́ jẹ́ pé kí ṣéwù lọ́kà lọ́dọ̀ ọ̀tí ṣéwù ní máa ń ka nǹkan yá sí àti ṣẹ́ríwù. Ẹ̀rì pé tá a bá wo uslubu náà lọ sẹ́kùdò ní Madina, ní Maka tàbí mamlaka qatibatan, at-talibu yaqra wa shay yashrah. Wọ́n ìwá ṣe bẹ́ẹ̀ ní gbogbo Sáàmù, ṣéwù gẹ́gẹ́ ní ọmọ àkà ní ọmọ tó in tó ti máa wà fà láàrin afásá ní nàbá jókòó láàrin gbogbo àwọn èèyàn bá fà sí parí alkọ́tà báyìí, ó ní ya Aba Abdillah hadithni.
Níbo?
Mọ́ Malik.
Ní Mọ̀dínà bí.
Ọmọ bí lálàbí ó ṣe bó, ṣùgbọ́n sẹ́mọ̀ wípé ìjọ mékí ó sì wà mẹ́ afáwà bọ́ sẹ́gbẹ̀ mọ́sálásí, wọn wà ń sọpọ̀. Imam Maliki parí, àmì àdìdè wọn lọlé ní ọba rí.
Kí ló dé?
Ma abkak ayyuha al-gulam, ma abkak? Afáàní ayyuha al-imam abkaytani wallahi ba'a abi baytan min buyuti wa zawwadani bi thamanihi li ahujj wal atluba al-ilma indak fajazaytani bi hadha al-jaza, wallahi lan usamihaka. Ah, Ara mọ́ change.
Nǹkan dé.
Wọ́n fi pìpí àmì ìfájò yìí kí lè wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yìí ṣe é sàmì wá lélé ẹwọ gbogbo ara mi ìforíjì yóò mọ́mù ní gbogbo ìpọ̀ ọ̀dà fama kaffaratu dhalik, kí lọ fẹ́ kí n ṣe kó ìtẹ́lẹ̀ mẹ́
Ẹni Ọlọ́run.
Ó ní kaffaratu an tuhaddithani. Ẹ̀sì wò kí nǹkan yóò tó ṣẹlẹ̀. Ja'ahu Harun Rashid fi bayti. Harun ọ̀rọ̀ sí Imam Malik wípé òun fẹ́ kí Imam Malik ọwá kàmú àtàfún. Imam Malik láyé ìní wá sí kọsùn ìní wá sáàfin, al-ilmu yu'ta wala ya'ti, ọba gẹ́gẹ́. Aw tukallifu shakhsan yaqra'uhu alayya, Thumma yaqra'uhu alayk. Tó bá sì wọ̀, tó bá fẹ́ fi jẹ́dọ̀ lápọ̀ kan mi, o lè rẹ̀ wà min tulabil ilm kọ́ wá kà lọ́dọ̀ mi. Tó bá kàtán kọ́ máa kọ́. Kọ̀ dáhùn. Bí mọ́ mẹ́lẹ̀kí sí wọ́n gbága ọba tó pẹ̀lú àfọwà ìṣá, ó ní ẹgbà kọ̀ọ̀kan wọ́n máa fi dí àdífì kọ̀ọ̀kan ní Imam Málíkì ní kò sí nǹkankan. Ó sọ àdífì àkọ́kọ́, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta, ẹ̀ẹ̀kẹrin, ẹ̀ẹ̀karùn, ẹ̀ẹ̀kẹfà, ẹ̀ẹ̀keje, ẹ̀ẹ̀kẹjọ, ẹ̀ẹ̀kẹsàn, ẹ̀ẹ̀kẹwàá, bẹ́ẹ̀ àfáà kọ́lẹ̀ ẹ̀kọ́ nígbò lórí 15. Imam Málíkì ní àdéhùn wa ó ti pé báyìí. Ó wá ní ayyuhal imam, zid fi darbi wa zid fi tahdith. Mo rẹ́dì báyìí fẹ́ gbà tó bá jẹ́ wípé tí ó jẹ́ rí tí mọ̀ wá lélẹ̀ mọ́ fẹ́ gbà kan sàdífì kan. Hadithi ní àkójọ fún lọ́kọ̀yìn sí gbogbo wa ọkàlùkù owó tó bá tó tóbi jù mú sókè náà sókè.
Ọlọ́run wọlá nǹkan méje kan tí ò ní di mẹ́jọ, nǹkan mẹ́sàn-án tí ò ní di mẹ́wàá. Owó ń bẹ lápẹ̀ẹ́ tó fẹ́ fún ọ ní.
Máa tú wàgún yíba fi
Túra bí ṣókò sùn
wà náṣírù
مسك ولظام رميم والنشر مسك ولظام رميم.
رحم الله علماءنا أحياء وأمواتا لعلي أكتفي به. مقصرا في حقكم، لعل الله يتقبل منا هذا اليسير. فنسأل سبحانه وتعالى أن يوفق الجميع لما يحب ويرضى، وأن يجعل عملنا خالصا لوجه الكريم، وأن يجعلنا من طلاب العلم الشرعي، وأن يتقبل منا ما نقدمه في ذات الله سبحانه وتعالى. Màmá wa mú kí mú tó yí kí o, Ọlọ́run bá ń kí kò sì ní fi rẹ̀. Ẹkú ríre o, ẹkú ríre tó ga, ẹkú ríre ẹ̀yin lẹ́kú wájọ́ o. Ọba dádó sì ní jẹ́ kí á túká báyìí, ọjà náà yọ máa kún sí ni.